Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Yes.
Oh yes.
Yes.
Thank you so much. Thank you.
Ẹ ṣé o. Àwọn ọ̀rọ̀ ní wọ́n máa múra sílẹ̀. Ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún ọ̀rà.
Thank you very much.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.